Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá káàkiri àgbáńlá ayé, a tún dé bá a ṣe ń dé, torí pé àwa náà la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá, àti pé bàbá wa ìyẹn Prophet Michael Ọlọ́runbẹ náà la máa máa bá. Ọ̀rọ̀ òdè ní ṣe kí ni kò ní tán níkùn ẹ̀mí Ọlọ́run òdè ní fi wọ́n lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan. Bàbá, ṣe dáadáa la bá yín?
Ẹ ṣé gan olóòtú, ẹ ṣé, mo dúpẹ́. Olúwa kó wà pẹ̀lú yín.
Àmín. Lẹ́ni a fẹ́ sọ̀rọ̀ nípa májẹ̀mú ẹ̀, torí wọ́n ní wọ́n máa bímọ wá ní ọmọ yẹn ní májẹ̀mú, pàápàá àwọn ìjọ aláṣọ funfun, wọ́n máa ní májẹ̀mú kan rọ̀ mọ́ kan. Ṣé lóòótọ́ ni májẹ̀mú wà lóòótọ́? Àti pé báwo ni májẹ̀mú ṣe ń wá sí ìmúṣẹ? Àwọn wo ló ní májẹ̀mú? Kí ni májẹ̀mú tún rọ̀ mọ́?
Ẹ ṣé. Nǹkan tí tá a bá sọ̀rọ̀ nípa májẹ̀mú, májẹ̀mú wà. Ẹ̀rí àní tẹ́ bá dẹ̀ sọ̀rọ̀ nípa májẹ̀mú, ẹ ní ṣe kẹ́ ẹ ní ṣaláì sọ̀rọ̀ nípa ìlérí. Tó bá yẹ pé wọ́n fẹ́ sọ nípa tèèyàn, á ní ọmọ májẹ̀mú tàbí ọmọ ìlérí. Náà tó bá ń sọ̀rọ̀ nípa ọmọ ìlérí, ọmọ ìlérí làwọn first born. Jẹ́ mọ̀, anybody mọ̀ pé first born máa ń yànyàn. Any first born ó máa ń yànyàn. Àgàgà kí wọ́n wá lọ bí ọkùnrin ní first born, onítọ̀hún ó máa máa yàn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ni. Nílẹ̀ Israẹli mà, tí wọ́n bá bí obìnrin méje, tí ò bá bí ọkùnrin, wọ́n máa fojú òbí pé kò bímọ kankan nulẹ̀ yẹn. Ṣùgbọ́n jọ́ tí ẹnìkan tó bá bí ọkùnrin, wọ́n máa gbà lùlù, wọ́n á jó, nítorí pé ó bí ọmọ ìlérí. Wọ́n believe pé ọmọ ìlérí òun ló máa gbé ògo ìdílé yẹn, ló máa gbé gọ. Wọ́n dẹ̀ believe pé obìnrin ó máa ń lọ sí ilé ọkọ ẹ̀, pé gbogbo ọgbọ́n tó bá máa dà ilé míì, òun ló máa gé yín obìnrin yẹn. Ẹni tí ó dẹ̀ àrí bẹ́ẹ̀ ń gbà mí, obìnrin mi máa ń bojú ẹ̀yìn. Bẹ̀tẹ̀ ọkùnrin, wọ́n believe pé ọkùnrin ó máa fẹ́ èèyàn wá sílé ni, ó máa jókòó. Ṣùgbọ́n tó máa ń béèrè májẹ̀mú, májẹ̀mú mean pé ihun tí Ọlọ́run sọ lórí ènìyàn, Ọlọ́run ló máa ń dá májẹ̀mú, kò ń ṣèyàn ló ń dá májẹ̀mú. Èèyàn ò lè dá bí ọmọ májẹ̀mú, Ọlọ́run ló máa ń dá. Ọlọ́run máa sọ pé ókè o, níwòye ọdún tó ń bọ̀ o, ẹ ó bí ọmọ ọkùnrin kan. Ọlọ́run ló bá ẹni ẹ̀ dá májẹ̀mú pé òun máa fún yín lọ́mọ ọkùnrin kan níwòye ọdún tó ń bọ̀. Ẹ̀mí mímọ́ ló lè sọ yẹn. Tẹ́mi mímọ́ bá sọ pé ok, bí irú bí mo ṣe wà yìí mà, ọmọ májẹ̀mú ni mi. Ìdí tí mo fi mọ̀ pé ọmọ májẹ̀mú ni mí, mọ́mì mi ló jẹ́ kí n mọ̀ pé nígbà táwọn lóyún, ọkùnrin náà bí kan tó bí mi. Ṣùgbọ́n wọ́n ní àáfàá kan sọ̀rọ̀ wípé, "Ah, alájà, ìyàwó alájì, ọmọkùnrin kan ló ń tẹ̀lé ẹ lẹ́yìn yìí o. Ọmọkùnrin tó ń sọ tó ń tẹ̀lé ẹ yìí, ọmọ yẹn máa jẹ́ ọmọ tó máa máa tún nǹkan ṣe." Wọ́n mi wá wò pé tún ọmọkùnrin náà ni mo bí yan ni ìtóbi náà ọmọ ló máa jẹ́, ó dẹ̀ máa jólógo, ṣùgbọ́n òun tún sì máa bímọ ọkùnrin kan lé ètò bí. Nígbà tó máa bí mi, wọ́n bí mi sínú mọ́ṣáláṣí. So àwọn ìtàn yẹn ó mú jáde pé ọ̀rọ̀ tí wọ́n sọ ipe ó máa ṣẹlẹ̀, òun náà ló pàpà wá ṣẹlẹ̀, ipe ọmọ májẹ̀mú lélẹ̀, pé a máa bí ọmọ kan. Now, níbi tó dẹ̀ ti bí èmi gẹ́gẹ́ bí ọmọ májẹ̀mú, lọ́mọ míì ti wà gẹ́gẹ́ bí ọmọ ìlérí, which is Ájì Yáyá, àkọ́bí wa. Ọmọ ìlérí ni wọ́n. Daddy wa bí àkọ́bí ọkùnrin, fine, that's why ó yan daddy wa. Mẹ́kà ló ti kàwé. Bá a tẹ̀ ṣe gbọ́ táà náà rí tá a fi dàgbà, àfi Mẹ́kà ló ti lọ kàwé. Torọ́dọọdún ní daddy wa máa ń lọ Mẹ́kà, ló dẹ̀ ń kóyàn mẹ́wàá mẹ́wàá lọ sí Mẹ́kà. Ó jẹ́ kán close mọ́ Mẹ́kà dáadáa. So òun gangan Mẹ́kà ló dàgbà sí. Bẹ̀tì yẹn kọ́ ni nǹkan tí a fẹ́ mú jáde. Ṣẹ́rí tán bá sọ pé ọmọ ìlérí, ọmọ ológo náà ni. Bẹ̀tán bá sọ pé ọmọ májẹ̀mú, ọmọ yẹn máa jẹ́ ọmọ àrà. Ọmọ májẹ̀mú ò máa ta oṣù, ọmọ májẹ̀mú ò máa ta ọ̀sẹ̀, kò dẹ̀ máa ta àbí tọmọ májẹ̀mú ti wá. Ọmọ tó bá tí Ọlọ́run bá ti pa láṣẹ pé wọ́n máa bí ọmọ kan, pé níwòyí àmọ́dún èmi ò bí ọmọ kan, ẹ ó bí ọmọ kan, ọmọ tẹ́ ẹ máa bí yìí báyìí ni yóò jẹ́. Now, òun ni ọmọ májẹ̀mú. Kò ń ṣe orí ọmọ nìkan ni májẹ̀mú wà. Ọlọ́run máa ń bá anybody dá májẹ̀mú. Ẹ wo bàbá wa Abraham, Ọlọ́run bá dá májẹ̀mú. Ọlọ́run sọ fún Abraham, Ọlọ́run sọ pé Abraham ó bímọ. Ìyàwó bá Abraham dé wà ní àgàn. Now, ó wà ní nǹkan tó jẹ́ pé mùsùlùmí àti Kìrìsìtẹ́nì nísìn lágbàáyé ó ń ṣe wọ́n, because kí ọmọ tí Ọlọ́run sọ yẹn tó dé láàrin Abrahamu àti Sarah, Ọmọ ọ̀dọ̀ tí wọ́n fún ní ibi tó lọ, ọmọ ọ̀dọ̀ yẹn ó pàpà lóyún fún Abrahamu. So ọmọ yẹn sìn àkọ́bí ni, ọmọ ìlérí ni. Òun kọ́ ni wọ́n ń sọ ń pa ẹ̀ gangan, but ara ẹni tí wọ́n ń sọ̀rọ̀ sí ibẹ̀ ló ti jáde. Definitely ògo ọmọ lòun náà. Ṣùgbọ́n ọwọ́ rò kò ti tán síbẹ̀ pé ọmọ mi ò ní jáde wá. Ẹ̀mí Ọlọ́run tún sì ń sọ pé ìyí tí mo sọ pé ó máa wá, ọmọ yẹn tí mo sọ pé ó máa wá, ọmọ yẹn máa pàpà wá o. Nígbà tó máa bí Sarah pàpà wá bí ọmọ yẹn, ìyẹn lọmọ májẹ̀mú. Ṣe ti rí nísìn, ọmọ méjì ló jáde ńbẹ̀ yẹn. Ọlọ́run ń sọ̀rọ̀ kan, ìkan wá fúnra rẹ̀, ìtó wá fúnra rẹ̀ ó jọmọ ìlérí. Ìtọ́lọ́run dá májẹ̀mú, Ọlọ́run ló máa ń dá májẹ̀mú. Àǹkan táwọn èèyàn máa ń ṣe mistake nìyẹn. Mo dá májẹ̀mú pẹ̀lú Ọlọ́run níwòye àmọ́dún. Ó ṣèlérí pẹ̀lú Ọlọ́run ni, ó lè dá májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. Májẹ̀mú ò ṣe dá. Ọlọ́run ló tóbi ló máa ń dá májẹ̀mú. Ipe mo sọ nǹkan báyìí, bẹ́ẹ̀ ló lè máa rí. Èèyàn máa ń ṣe ìlérí pé Ọlọ́run tó bá ṣe báyìí fún mi, mo ṣèlérí tó bá di àwòye àmọ́dún, màá mú nǹkan báyìí wá. Irú ọmọ tó ń mú lọ sí Ṣílò, mo ṣèlérí tí n bá bímọ, màá mú ọmọ náà wá sí Ṣílò. Ó ṣèlérí ni, kò ṣe kó dá májẹ̀mú fún Ṣílò. Ṣùgbọ́n tó bá pẹ́ ẹ̀mí mímọ́ lọ pé ó wò ó, tó bá máa fi dọ́dún tó ń bọ̀, máa gbé ọ̀gá kónítọ̀ máa súnmọ́ Ọlọ́run dáadáa, nítorí pé Ọlọ́run ti sọ̀rọ̀, Ọlọ́run ti bá dá májẹ̀mú. Definitely tó bá ṣe ń lọ, ó máa pàpà. Abrahamu, Ọlọ́run sọ fún pé ọmọ ẹ̀ máa dàbí ìyanrìn etí òkun, ọmọ ẹ̀ máa dàbí ìràwọ̀. Ẹni tó dẹ̀ sọ yìí kò bímọ, wọ́n lè sọ pé ó máa dàbí ẹ dúró náà, ṣé kò dà bẹ́ẹ̀? Ó bí àwọn ọmọ méjì tá a sọ yìí, kò sọ ọmọ méjì yẹn nìkan ni, kò sọ obìnrin méjì ló bímọ fún Abrahamu. Lẹ́yìn ìgbà tí Sarah gan kú, wọ́n tún fẹ́ yàwó fún Abrahamu ní ògbólógbòó ọdún, lọ́gọ́rùn ọdún. Ó ṣe fẹ́ ọmọ kékèké, ọmọ kékèké tó tún fẹ́, wọ́n ṣe tún bímọ lọ. So ọmọ Abrahamu pọ̀ gan, kò ń ṣe àwọn méjì yẹn. Àwọn méjì yẹn tọkàn tó ń jà, tọkàn ṣe kí ni, ọkàn ń dara wọn láàmú ni, kò sí túmọ̀ lórí ẹ̀. Tó bá yá, gbogbo ẹ̀ sì máa kákó lẹ̀, because ọmọ Abrahamu kò dúró lárí májẹ̀mú ìlérí àti májẹ̀mú. Ọmọ Abrahamu pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kán lọ ka Bíbélì.
Ẹ fún àwọn tí wọ́n bá wá ní májẹ̀mú, bóyá tán ti tí wọ́n tọ́lọ́run ti bá wọn dá májẹ̀mú, kí ni àwọn ìgbésẹ̀ tó máa gbé tí májẹ̀mú yẹn máa fi wá sí ìmúṣẹ?
Bẹ́ẹ̀ ni mà, májẹ̀mú dàbí àsọtẹ́lẹ̀ àti ìran, ṣùgbọ́n tó wálé àti ẹnu Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Irú májẹ̀mú bẹ́ẹ̀ náà, èèyàn máa máa súnmọ́ Ọlọ́run, èèyàn máa máa ṣàánú àwọn èèyàn. Ṣẹ́rí ẹni tó bá ń ṣàánú, ó jẹ́ ẹni tí ó ní meek heart. Tí ó bá wà tó ń ṣàánú, ó mí ìpó ní meek heart, ó ń ro tẹlòmíì mọ́, ó ń lo tẹlòmíì mọ́ tiẹ̀. Ẹ̀rí òun náà ń pè pé èèyàn ń ṣàánú. Téèyàn bá gbàdúrà pàápàá tí ò bá ṣe ìtọrẹ àánú sí ẹlòmíà pé pásọ̀ kan gbàdúrà fún un, kí ló ṣe, ṣé ṣòfowó rà dúrà ni? Kí ló dé tó gbàwẹ̀ fún mi tó tún béèrè pé kí n ṣe ìtọrẹ àánú? O tiẹ̀ o lè jèrè àdúrà, kò sọ̀rọ̀ níbẹ̀. Ẹnikẹ́ni tó bá gba àdúrà fún yàn, Bíbélì sọ nínú ìwé Sámúẹ́lì, má lọ sọ́dọ̀ wòlíì lọ́fẹ̀ẹ́. Jésù Kristi Olúwa tí kì í gbẹ̀jẹ̀, ó sọ, ó ní wò ó, mo wẹ̀ sàn lẹ́ni gẹ́gẹ́ bí òfin Mósè, lọ ṣe ìtọrẹ àánú fáwọn wòlíì. Kò yé yín, èèyàn gbọ́dọ̀ máa lọ kó lọ sọ́dọ̀ wòlíì, kó lọ sí ọ̀dọ̀ ẹ̀ lọ́fẹ̀ẹ́, torí wòlíì ò kì í dàbí báwọn èèyàn tó kù. Anybody ló máa ń free. Wòlíì, Ọlọ́run máa ń ka mọ́lé, tẹ́pẹ́ gbà míì á fẹ́ free, kò ní lè free. Èèyàn bí àwọn èèyàn náà ṣe jẹ́ náà dẹ̀ ni wòlíì jẹ́. So ẹni tó bá lọ sọ́dọ̀ wòlíì, bí ò bá tiẹ̀ ní owó, kó ní ọ̀rọ̀ tútù àbí ìwà kan tó máa fi ká ẹni ẹ mọ́, tó yẹ pé ó gbọ́dọ̀ rí ìyọ́nú ẹni tó lọ báyẹn. So bó ṣe jẹ́ nìkan, ṣe wòlíì nìkan, àtàfà, wòlíì àti àfà, gbogbo àwọn tó bá jẹ́ pé olùbẹ́ lọ́run, olùsìn lọ́run, tó o bá lọ sọ́dọ̀ wọn, ẹ wò gbà tí Sọ́ọ̀lù tó ń lọ sọ́dọ̀ Sámúẹ́lì, owó tí bàbá ẹ̀, owó tó fẹ́ fi ra nǹkan fáwọn ẹran, ó ní ah, tí yóò bá dẹ̀ fẹ́ lọ sọ́dọ̀ wòlíì, kò gbọ́dọ̀ lọ lásán, ṣùgbọ́n mo sì ní iye owó idẹ kan kékeré lọ́wọ́ mi, èyí náà bó tilẹ̀ jẹ́ pé ó kéré, màá sì lọ fi bẹ wòlíì kó bá mi sọ bí tí àgùntàn bàbá mi wà, tí ó mọ̀ ẹ́ pé tó ń bá débẹ̀, owó ọwọ́ wọn ò ní Bí kò ń ṣe pé Ọlọ́run gan ló ti ṣe ìrìn àjò yẹn pé kó lọ sọ́dọ̀ ẹ̀. Ọlọ́run dẹ̀ ti lọ sọ fún Samuel pé, "Samuel, ẹni tí mò ń sọ fún ẹ pé ó máa jọba Ísírẹ́lì, ó ti ń bọ̀. Wàá rí báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Ó ń bọ̀ nísìnyí, ó máa pàdé ẹ̀ lójú ọ̀nà." So owó ọwọ́ ẹ̀ kò ní wúlò mọ́. Ó sọ nǹkan tó ó sọ fún, ó mú lọ yàrá òkè, ó fún lóúnjẹ yàrá òkè jẹ. Oúnjẹ yàrá òkè òun làṣírí àwọn wòlíì. Oúnjẹ yàrá òkè, ó sọ dọba. Ó ní máa lọ, ó ní wọ́n fi ẹ́ jọba, toró ti fi jọba. Ẹni tán bá ti ọ̀dẹ́ ní látọ̀dọ̀ ènìyàn Ọlọ́run yẹn ni ó sọ ẹni tó kàn pé rẹ̀ lẹ́yìn Ọlọ́run o, tẹ́ pé Ọlọ́run fún ẹlẹ́bùn, tó bá ọ̀dẹ́ èèyàn pé báyìí ni ó rí, máa lọ, wọ́n máa fi ẹ́ jọba. Tán bá ti fojú kàn ẹ́ báyìí, wàá jọba. Tó o bá rógolò, tí wòlíì bá jẹ́ wòlíì Ọlọ́run, tó bá mú ẹ wọlé, tó bá ṣiṣẹ́ fún ẹ, tó bá sọ fún ẹ bóyá ojú ọmọ májẹ̀mú àbò ojú ọmọ ìlérí, tó bá ṣiṣẹ́ àdúrà fún ẹ, tó fún ẹ ní ẹ̀bùn wòlíì, tó bá ní máa lọ, kó o máa lọ náà ni. Kò sí ní lábẹ́ bó ti ń kórí, wàá rógo yẹn lò, wàá rí pé májẹ̀mú Ọlọ́run yẹn lórí ẹ àwàṣẹ. Ẹni tó bá ní májẹ̀mú bẹ́ẹ̀ yẹn, màmá, ẹ jẹ́ kó ní wòlíì Ọlọ́run, ẹ jẹ́ kó ní tó pé, ah, májẹ̀mú, wọ́n ti sọ̀rọ̀ kan pé ayé mi máa dáa, wọ́n sọ̀rọ̀ kan pé kíní kan, jẹ́ kó ní wòlíì kan tẹ́ pé àbíyàn kó ṣàjẹyàn Ọlọ́run ṣá, tá a máa ṣètọrẹ àánú fún ní gbogbo ìgbà, tá a dẹ̀ máa súre fún ní gbogbo ìgbà, títí ìran rere yẹn ó máa fi wá sí ìmúṣẹ.
Ẹ bá wa, ẹ jẹ́ kí a máa lọ sí ilé wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ẹni ṣíṣe. Bàbá, ẹ bá wa sọ bí àwọn ètò yín ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ àti nọ́mbà yín.
Lọ́wọ́lọ́wọ́ yìí, Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe wà yìí, success, key of success, ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀rí ní aago 9 àárọ̀ títí di aago 12. Gbogbo ìwọ tó ń gbọ́ mi, yá gbọ́ dáadáa, kó dẹ̀ kó má ṣèrẹ̀wẹ̀sì. Ọ̀la bákan náà, ojoojúmọ́ ni. Ó di on the 10 of this month kó tó di pé ó máa kásẹ̀ lẹ̀. Kó tó di on the 10, ó ń lọ. Ṣùgbọ́n ìpàdé kan tó wá wà tó tún lágbára, Night of Wonders. Mi fẹ́ mọ nǹkan tó ń ṣe onítọ̀hún, kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀. Bó o bá wá, ìwọ fúnra ẹ̀ ló máa sọ fún, ó máa sọ fáwọn aráàlú ẹ pé níbo lẹ wà, kí ló mú yín tẹ̀ sùn? In fact, ìṣòro yẹn kò tiẹ̀ gbàgbàkúgbà, even ó tóbi jù fún òkùnkùn láti gbé, to the extent pé gbogbo ẹni tó bá wá ló máa rí ìyanu. Ní every Friday, a ti ṣe kẹta kọjá, à ń lọ sí ìpele kẹrin báyìí. Ìpele kẹrin, má jẹ́ kí èṣù dá ẹ dúró, ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ Akíọdé Òjòdú Bágà, òun la ti máa ṣe ìpàdé yìí. Gbogbo ẹni tó ń gbọ́ mi, ó wà ní Pen Cinema, ó wà ní kíní, ó ń bọ̀ láti Ìbàdàn, láti Abẹ́òkúta ní ibikíbi tó bá wà tó ti rí kíní, even láti north ní ìlú òyìnbó ló wà ní, ó lè join wa. Kò sẹ́ni tí àwọn èèyàn wá láti everywhere tó dẹ̀ ń rí ìyanu Ọlọ́run. Ìwọ nìyanu kàn lọ́sẹ̀ yìí. Mo sọ jáde fún ẹ pé ìwọ nìyanu kàn. Make sure kó wá, ó dẹ̀ rí ìyanu. Jésù Olúwa wa.
Nọ́mbà.
Nọ́mbà yìí ní kẹ́ ẹ pè: 07036038757, 07036038757. Ẹ lè pe WhatsApp nọ́mbà mi náà, 09135642057, 09135642057. Lórúkọ Jésù, gbogbo alárògbòlò. Jésù Olúwa wa.
Ọ̀rọ̀ fóònù mi.